Case tí ó ń stand, ìyẹn case ẹ̀sùn tí a fi kàn án pé is a bailable offence, so refusing to grant him bail, nígbà táwọn dẹ̀ ti lè fún ẹni tó jẹ́ case partner, ìyẹn Bàbá Tèdè, táwọn ti fún, àwọn ò ní ṣaláì má fún òun náà ní bail, pé in the interest of justice, pé àwọn fún òun náà ní bail. Kóòtù dẹ̀ fún ní bail. Àwọn condition bail Ta lọ́lọ́run òun náà nìyí tí mo fẹ́ kà.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Orúkọ mi òun ni Abdulkadir Adémọ́lá Abọ́lájí Àjàsá Esquire.
Alhamdulillahi. A rí pé bí case tó ní ṣe lọ, a fẹ́ kí ẹ ṣàlàyé bí ó ṣe lọ fún àwọn ará ilé.
Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. So a dúpẹ́ fún Ọlọ́run pé case tèmi yìí pé ó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. In fact, in terms of security, kò sí problem. Everywhere ní àwọn security normal security sí tí wọn ò fún anybody ní access sí court. Everywhere, everything dey were well coordinated. So a dúpẹ́ fọlọ́run. Gbà tí court jókòó ní around 9 o'clock, gẹ́gẹ́ bí gbogbo àná ṣe mọ̀ pé that's the official time tí court máa ń jókòó. So bí wọ́n ṣe jókòó, wọ́n pe case wa, wọ́n counsel to complainant, wọ́n dìde alongside with nine others, léyìí tó túmọ̀ sí pé àpapọ̀ gbogbo àwọn lọ́ọ̀yà tí a appear lẹ́yìn, we are 10. So after that, counsel to the first defendant, àwọn náà dìde, tó jẹ́ lọ́ọ̀yà Talọ́lọ́run, àwọn náà announce appearance wọn pẹ̀lú èèyàn kan. So later ni counsel ti Bàbá Tèdè ò wà ní kóòtù ní àárọ̀ yìí as at the time tí kóòtù fi jókòó. Then Bàbá Tèdè náà tètè dé kóòtù. In fact, as a result of that, counsel complainant tí wọ́n lead wa, tí wọ́n jẹ́ Mr. YY Ajibade, torí kò sí ọ̀gá wa US Imam ní around, so wọ́n jẹ́ kí kóòtù mọ̀ pé kò sí second defendant yẹn, Bàbá Tèdè, l'around, kò dẹ̀ tún sí lọ́ọ̀yà ní around. Àwọn ò dẹ̀ mọ reason tí wọ́n fi wá wípé so it could be the reason that probably they are not ready to face their trial. So pé kí kóòtù kí wọ́n revoke bail Bàbá Tèdè, kí wọ́n dẹ̀ issue bench warrant against Bàbá Tèdè. Then àwọn surety Bàbá Tèdè náà sí court. Lọ́ọ̀yà wa náà tó a tún plead fún court pé kí court tún issue summons against àwọn sureties kí wọ́n wá show cause tí wọ́n fi wá sí court àti tí reason tí Bàbá Tèdè ò fi wà ní court. But later on, after gbà tí kóòtù wá ní kí lọ́ọ̀yà Talọ́lọ́run náà káwọn náà sọ nǹkan kan nípa ẹ̀, àwọn náà wá plead on behalf of the Bàbá Tèdè pé kí wọ́n jọ, kí wọ́n má revoke bail wọn, kí wọ́n dẹ̀ má issue bench warrant, pé because a lè sọ nǹkan tó fà á tí wọn ò fi wá, pé it's very unusual of the lawyer, ìyẹn lawyer Bàbá Tèdè, pé you always come to court on every adjourned date, pé so àwọn ò lè sọ pé nǹkan báyìí ló fà. So for that reason, court wá ní okay, if that's the case, court wá give ruling. Nínú ruling court, court sọ pé àwọn revoke bail Bàbá Tèdè, kódà àwọn ti issue bench warrant ibi kí wọ́n gbé Bàbá Tèdè. So wọ́n dẹ̀ ti ní kí wọ́n lọ gbé àwọn sureties wọn náà, gbé reason tí wọn ò ṣe wà ní court àti ẹni tí wọ́n ṣe onídùúró fún. But at the end of the day, ìgbà tí kóòtù ń ka ruling lọ in respect of Talọ́lọ́run's bail, ṣe wọ́n pè ní náà adjourn fún ruling ké bail Talọ́lọ́run. So wọ́n ń ka ruling bail yẹn lọ́wọ́, òun ni Bàbá Tèdè àti lọ́ọ̀yà wọn ni wọ́n wọlé. So immediately tán wọlé náà, so wọ́n ṣáà come to continue pẹ̀lú ruling yẹn. But ruling tí kóòtù kà lé ní òun ní pé kóòtù rí i pé in the interest of justice, ó dáa kí àwọn fi káwọn fún Talọ́lọ́run ní bail, because case tí ó ń stand, ìyẹn case ẹ̀sùn tí a fi kàn án pé is a bailable offence, so refusing to grant him bail, nígbà táwọn dẹ̀ ti lè fún ẹni tó jẹ́ case partner, ìyẹn Bàbá Tèdè, táwọn ti fún, àwọn ò ní ṣaláì má fún òun náà ní bail, pé in the interest of justice, pé àwọn fún òun náà ní bail. Kóòtù dẹ̀ fún ní bail. Àwọn condition bail Talọ́lọ́run òun náà nìyí tí mo fẹ́ kà. Kóòtù ní pé kí ó provide surety méjì. Then bail sum tí kóòtù fún is ₦500,000 each fún surety kọ̀ọ̀kan, surety méjì. But each surety ó gbọ́dọ̀ show evidence pé òun ní up to ₦500,000 ní account ẹ̀, àwọn méjèèjì. Oh sorry, ₦5 million, yes, I'm sorry, ₦5 million ní take ni, ẹ má bínú, ẹ̀mí mo tún bá wọn reduce owó wọn. Èyí tó wà lẹ́mìí mi ni tí wọ́n gbé fún Bàbá Tèdè ní last week, but ₦5 million ní bail sum Talọ́lọ́run. Wọ́n ní each surety, surety méjì náà fún wọ́n á ní each surety ó gbọ́dọ̀ show evidence pé òun ní ₦5 million ní account òun before the court. So secondly, ẹni ìkan náà àwọn surety, àwọn surety méjèèjì yẹn, wọ́n gbọ́dọ̀ reside within the jurisdiction of the court. That is, wọ́n gbọ́dọ̀ jẹ́ pé wọ́n gbé Ìlọrin Then ara condition ẹlẹ́ẹ̀kẹta ni pé ìkan nínú àwọn surety yẹn, ó gbọ́dọ̀ ní landed property tó ní C of O, kì í ṣe pé bóyá ordinary document kan, tó ní C of O nílọrin bí. Then ẹlẹ́ẹ̀kẹrin ni pé community leader, ó gbọ́dọ̀ jẹ́ community leader kan, ó gbọ́dọ̀ jẹ́ lára àwọn surety tí ó dúró fún.
Bíi mọ́gàjí àbí?
Mọ́gàjí, aláǹgbá, dáúdù, àwọn nǹkan tí kóòtù ń refer sí as community leader àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. So wọ́n dẹ̀ ní ó gbọ́dọ̀ show irú àwọn surety tó fẹ́ wá yẹn náà, ó gbọ́dọ̀ show evidence of tax clearance nígbà àwọn san tax àwọn déédéé fún gọ́ọ̀mẹ̀ntì Kwara State. So àwọn condition tó ń fún lélẹ̀, tó bá ti lè meet up láàárín sí ìsago 4, kódà ta Ọlọ́run, I don't know bóyá ó free, mi ì lè sọ bóyá ó free, but tó bá lè meet up condition yẹn, ó ti free níwájú upper area court. So court ti free ẹ̀, upper area court.
Ẹ dákun, gẹ́gẹ́ bí ìbéèrè míì, ó ní wípé tó bá meet up pẹ̀lú àwọn condition tí wọ́n gbé sí i, ṣé ó sì lè lọlé? Torí pé a gbọ́ pé ilé ẹjọ́ kan ti da bail ẹ̀ nù tẹ́lẹ̀ tí wọ́n ní kó sì máa wà ní remand, ṣó lè lọlé?
Based on the little knowledge tèmi ní, tí court bá, court of competent jurisdiction tó bá remand èèyàn, tí another court of competent jurisdiction tí yẹn bá free ẹni yẹn, tó dẹ̀ jẹ́ pé different case ni wọ́n try, ṣe understand, in as much tó ti jẹ́ pé kóòtù kan ti remand ẹni yẹn prior to the time tí kóòtù míì fún ní bail lọ́dọ̀ tiẹ̀, so kò ní lè lọlé until tó bá tó lè gba freedom ẹ̀ ní kóòtù tí wọ́n ti remand ẹ̀ yẹn àbí kóòtù tí wọ́n ti refuse bail ẹ̀ in the first place or in the first instance.
Ọlọ́run jáde yín pé kálukú ọmọ wípé ńgbà wọn ti grant ẹ̀ ní bail, ẹjọ́ ti tánu ní àbíbò àbí ọmọ gbalẹ̀ wà, àbẹ́jọ́ ti parí?
Ẹjọ́ ò tí tán. The essence of bail is just to secure a temporary freedom for the accused person to withstand and to prepare for his trial. That's the essence.
Ẹ bá sọ
Ní pé ìdí pàtàkì tí ilé ẹjọ́ fi máa ń fún àwọn accused person ní bail náà, òun ni láti yí pé kí wọ́n lè bá a ní freedom, òmìnira ráńpẹ́ fúngbà díẹ̀ láti lè lọ múra, láti prepare, láti gbéradì fún trial, ìgbẹ́jọ́ wọn gangan, láti rojọ́, so that wọn ò ní lè, wọ́n lè máa wá láti ilé láti máa wá continue case wọn. So ìdí pàtàkì.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.